Boko Haram.
Àwọn Boko Haram.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Òun náà ni àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́. Àwọn ní jẹ́ bẹ́ẹ̀.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àfáà tòótọ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Àtẹ̀yìn.
Àtẹ̀yìn.
Àtẹ̀mí.
Àtẹ̀mí.
Gbogbo àwa tá a wà ń bí, àwọn Boko Haram wọ́n ti ń bẹ síwájú ká tó dáyé.
إنما يخشى الله من عباده العلماء. إنما
Àwọn Boko Haram.
Àwọn Boko Haram.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Òun náà ni àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́. Àwọn ní jẹ́ bẹ́ẹ̀.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àfáà tòótọ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Àtẹ̀yìn.
Àtẹ̀yìn.
Àtẹ̀mí.
Àtẹ̀mí.
Gbogbo àwa tá a wà ń bí, àwọn Boko Haram wọ́n ti ń bẹ síwájú ká tó dáyé.
إنما يخشى الله من عباده العلماء. إنما يخشى الله من عباده العلماء.
Ọlọ́run láwọn tá a wí wọ̀nyí.
Ọlọ́run láwọn tá a wí wọ̀nyí.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àfáà tòótọ́.
Àwọn tí wọ́n ń tijú èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń tijú èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń bẹ̀rù èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń bẹ̀rù èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń pa òfin èmi Ọlọ́run ọba wọn mọ́.
Àwọn tí wọ́n ń pòfin mímọ́.
Àwọn tó ṣe pé bẹ́mi náà ń bá ń rí wọn láàrin ara ayé, àwọn lèmi gan ń wò mára ayé láàrin òjò ń káwọn kúrò láyé.
إنما يخشى الله من عباده
Àwọn ni o.
Àwọn àfáà tòótọ́.
العلماء.
Àwọn ẹni rere.
إنما
Nígbà tí wọn ò bá sí mọ́, ayé ò ní sí mọ́.
يخشى الله
Ẹgbẹ́ Ọlọ́run tóbi fún wọn.
من عباده العلماء.
Tí jẹ́ Boko Haram.
Ìdí jẹ́ Boko Haram.
Àwọn tí wọ́n dúró nídùú wípé búùkù, ìwé kíkà.
Ìwé kíkà.
Haramu ni.
Haramu ni.
Kí ló dé wọ́n wí bẹ́ẹ̀?
Kí ló tí wọ́n wí bẹ́ẹ̀?
Ìwé kíkà.
Ìwé kíkà.
Òun ni ó máa kọ ẹ̀yin mùsùlùmí òdodo sí gbogbo nǹkan tí Ọlọ́run ọba kọ ojú mùsùlùmí sí.
إنما
Ẹ̀yin tèmi, mo rò bí ẹ rí fídíò tẹ wò tó ń sìn ó da pẹ̀lú fídíò yẹn. Ẹ gbọ́ látẹnu àwọn àfáà yẹn fúnra wọn, tó yà tún sọ fún yín ti pẹ́ pé gbogbo àwọn àfáà yìí ni wọ́n ń ṣiṣẹ́ fún bandit, àwọn Fúlàní, gbogbo àwọn Boko Haram, ISIS, ISWAP yẹn, wọ́n jọ ń ṣiṣẹ́ hand to hand, ọwọ́ sọ́wọ́ ni. Ẹ rí pé ní bí ẹnujọ́ mélòó kan, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àti ìmọ̀ọ́mù Ìwó, ìyẹn Onígbẹ̀lẹ́nu Mufti àti Rashidi Ìwó àti arákùnrin kan tá à ń pè ní Adébáyọ̀ Ṣítù, wọ́n gbé Gumi wá sí Ìbàdàn. Lára àwọn kan tá à ń sọ fún yín nìyẹn. Òun lè fi rí lára wọn kan sìn tó sọ pé àwọn Boko Haram ẹni rere ni wọ́n. Sọ ẹ jẹ́ àlọ́ ẹlòmíì ọ̀rọ̀ tó bá mọ Quran àtàdís, wọn á ní ó tí o, àwọn tó ń pààyàn yẹn, wọn they are not Muslim, wọ́n ṣe Muslim, má dá wọn lóhùn. Kí ni ànábì sọ? Ẹ jẹ́ àgbé yín débẹ̀. Nínú Sahih Muslim 22, ànábì ní Allah ti pa òun láṣẹ kóun máa bá àwọn èèyàn jà, kóun máa pa àwọn èèyàn títí tí wọ́n á fi sọ pé la ilaha illallah, tí wọ́n á fi gbà fún Allah.
Nínú Sahih Muslim 22 bákan náà, Sahih Muslim 21c, Muhammadu sọ nǹkan kan náà, ó ní kóun máa bá òun yẹn jà tí wọ́n á fi gbà. Sahih Muslim 21a bákan náà, ó lẹ́wọ̀n aláti pa àwọn láṣẹ kóun máa bá òun yẹn jà. Sahih Muslim 20 bákan náà, Sahih Muslim 19c bákan náà, ó ní gbogbo ibi tóun bá lọ agbègbè, ó lọ́wọ́n tó wà mẹ́ wọ́n lẹ́sìn wọn lẹ́sìn àbọ̀wọ́n tó níwèé yẹn, Christian àti Jew, kóun bá sọ̀rọ̀, kó máa kírun, kó máa yan sàkà, èyí tí ò bá gbọ́ kóun pa wọ́n dànù. Inú Quran 9:5, ibo làwọn ISIS, àwọn bandit, àwọn Boko Haram yìí, àwọn ISWAP, ibo ló ti wá rí nǹkan tí wọ́n ń ṣe ń sìn? Nínú Quran 9:5, ibẹ̀ ni Allah àti Muhammadu ti sọ fún àwọn Muslim yìí pé tí oṣù ọ̀wọ̀ bá ti kọjá, ẹ pa gbogbo àwọn tí wọ́n ṣẹ̀sìn Islam níbikíbi tẹ́ bá ti bá wọn. Ó ní ẹ lọ lúgọ̀dẹ̀ wọn ní gbogbo ibùba, kẹ́ ẹ dẹ̀ gbá wọn mú. Tẹ́ bá ti mú wọn, kẹ́ gé orí wọn, kẹ́ pa wọn. Àwọn tẹ́ bá wá síjú àánú wò tọ́lọ́wọ́n máa kírun, tó ti ń kírun, tó ti ń yan sàkà, ó lọ́wọ́n yẹn kẹ́ gba owó ìtanràn lọ́wọ́ yẹn, yẹn ransom, owó tí wọ́n ń gbà lọ́wọ́ ìjọba ń sìn ṣẹ́gẹ̀t. Ó ní òun Allah ní aláforíjì, aláàánú. Ṣáláàánú ló ń sọ̀rọ̀ báyẹn? Quran 9:29, kílà láti Muhammadu tún sọ? Ó ní ẹ̀yin Muslim, ẹ bá àwọn tí wọn gbàgbọ́ nínú Allah àti òun Muhammadu jà àti ọjọ́ kẹyìn nínú àwọn táwọn fún ìwé, ìyẹn àwọn Christian àti Jew. Allah ló tún sọ bẹ́ẹ̀. Ó ní káwọn Muslim bá wọn jà, ó ní kó sọ wọ́n dẹni yẹ̀yẹ́ ní yẹpẹrẹ débi pé wọ́n á máa gba owó tí wọ́n ń gbà, ransom tí wọ́n ń gbà lọ́wọ́ ìjọba yìí. So ẹ wo Boko Haram tó sọ pé ìwé ò da, àṣà àti ṣe ò da, bọ̀ Kùránì ló da, kọ́ wọn máa tẹ̀lé ọ̀rọ̀ Allah. Táwa ń sọ fún yín pé àáfàá àtàwọn Boko Haram, àwọn ISIS, Al-Qaeda, bandit kò sí yàtọ̀. Ṣé rí bọ̀ wọn ẹlòmíì wò pé àwọn bá Ìsìlámù jẹ́ ní kinní kan, ẹ má ẹ̀kọ́ tàn yín o. Ṣé rí gbọ́n àwọn Boko Haram, nǹkan tí Allah rán wọn ni wọ́n ń ṣe. Gbogbo Muslim dẹ̀ ní ọ̀daràn. Ẹ lọ mú ilé ìdájú. Muslim tí ó ti gbàbọ̀dẹ̀ fún ẹ, ó yìí ń wú ẹ ní tí àwọn tòkè ọya wọn bá ti dé, àwọn Fúlàní yẹn, ẹ̀rí pọ́n ọlọ́mọ máa tọ́ka sẹ́yìn wọn tí wọ́n máa pa. Bí àpẹẹrẹ, Olúwo gbé Sultan Sokoto wá sí Ìwó, wọ́n gbé Gúnmi wá. Ìpàdé kí lọ́jọ́ ń ṣe? Gúnmi dẹ̀ ní agbẹnusọ wọn ajínipa yìí tí wọ́n pààyàn lọ́tún, tí wọ́n pààyàn lọ́sí. Rashidi Olúwo tí ò níṣẹ́ tí ò lábọ̀, òun náà fẹ́ di agbẹnusọ wọn Boko Haram nílẹ̀ Yorùbá. Sọ ẹ̀yin èèyàn mi, ẹ lọ múra o. Islam kò sí fáwọn ọmọ Yorùbá. Ẹ̀sìn tó fi ń pààyàn, tó ń dáyàn láàmú ni. Ìkan náà àwọn àfáà ló ti confirm ẹ pé Boko Haram àwọn èèyàn dáadáa ni. Islam a gbọ́dọ̀ lè kúrò láwùjọ wa. Mo kẹ́yìn tèmi,